Daddy ye feke ba mla de yo. Tolmo war pa mo daddy ye. Jesu inongo ai mi bramo fa bramo daddy ye.
Daddy ye, daddy ye, inango dadi Jesu ai mi brako. Daddy ye, daddy ye, inango dadi Jesu ai mi brako.
Daddy ye o, berege ya bode, le popo do wa fun po yo ma fa. Inongo daddy, Jesu e mi brako, Jesu afama, ene bo na ma e, kemese na o, awa ite ye. Inongo daddy Jesu ai mi brako.
Daddy ye, daddy ye, inango dadi Jesu ai mi brako. Daddy ye, daddy ye, inango dadi Jesu ai mi brako.
Zuatu church bo mini toni. Jesu onongo ai mi keton wor mi era. Isei mi emeni Kristo Jesu inongo afai. Ani me Jesu ni mi sei mi ongo ani mi timi yiri andoni. Inongo dodi yo, inongo dodi, inongo dodi Jesu ai mi brako. Jesu afa bose, bo na ma o. Ikera bugo be na se mi wani mini weibe. Jesu afa bose, bo na ma e. Ikera tumbolo ma na ere wo mi wani mini.
Daddy ye, daddy ye, inango dadi Jesu ai mi brako. Daddy ye, daddy ye, inango dadi Jesu ai mi brako.
Satan has deceived some people to be comfortable in sin as church workers, gradually leading them to hellfire. But he will not succeed in deceiving me. Oruba le mo mini o, zuwa tu sound ma e. Iri na idobo muni bai me, Jesu Kristi ba mi la mo muni. Yodari, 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 yodari la mo muni. Iri na idobo muni bai me, Jesu Kristi ba usebi la mo muni. Oruba le mo mini o, zuwa tu sound ma e. Iri na idobo muni bai me, Jesu Kristi ba mi la mo muni. Yodari, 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 yodari la mo muni. Iri na idobo muni bai me, Jesu Kristi ba usebi la mo muni. Oruba le mo mini o, zuwa tu sound ma e. Iri na idobo muni bai me, Jesu Kristi ba mi la mo muni. Yodari, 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 yodari la mo muni. Iri na idobo muni bai me, Jesu Kristi ba usebi la mo muni.
Iyo, iyo.
Orube, keme ba we yo.
Iyo.
Orube, yese mo we yo.
Iyo.
Orube, furuke o.
Iyo.
Keremia.
Iyo, keremio, iyo.
Keremia.
Iyo, keremio.
Ọba wa tudu kumo e.
Iyo, keremio, iyo.
Ọba kar kumo e.
Iyo, keremio.
Dumo tungba pere kumo e.
Iyo, keremio, iyo.
Saiba pere kumo e.
Iyo, keremio, iyo.
Orudo ye mie kumo.
Iyo, keremio.
Jesu do ye ke mie ye.
Iyo, keremio.
Adodo bo Jesu pere.
Iyo, keremio.
Jesu kumo ke kari ye.
Iyo, keremio, iyo.
Orube, keme ba we yo.
Iyo.
Orube, yese mo we yo.
Iyo.
Orube, furuke o.
Iyo.
Keremia.
Iyo, keremio, iyo.
Keremia.
Iyo, keremio.
Ọba wa tudu kumo e.
Iyo, keremio, iyo.
Ọba kar kumo e.
Iyo, keremio.
Dumo tungba pere kumo e.
Iyo, keremio, iyo.
Saiba pere kumo e.
Iyo, keremio, iyo.
Orudo ye mie kumo.
Iyo, keremio.
Jesu do ye ke mie ye.
Iyo, keremio.
Adodo bo Jesu pere.
Iyo, keremio.
Jesu kumo ke kari ye.
Iyo, keremio, iyo. Iyo, keremio, iyo. Iyo, keremio, iyo.
Agono temewe, imene ke wo de mi. Irise temewe o, imene ke duba de mi. Abadise nana we, imene ke lebu de mi. Bini dibo temewe o, idi de lai mi fa. Bunama bo temewe, tamo yese fa o. Agono funi temewe, funi de lai mi fa. Yeme tabo temewe, imene ke ni ma ye fa. Tukpakpo temewe o, Lai mi fa. Fia fia nana we, bai kere lai mi fa. Ton ton da be, mene ni mi se tia. Omi amini yebase, fawari ni mi miao. Otua mini tubobo, fawari ni mi tua. Osi mini kiribo, fawari ni mi sia. Odo mini dibo sekpo, fawari ni mi do. Ota mini gwimbo, ifawari ni mi ta. Opu mini tembo, ifawari ni mi pua. Osibe mini yebo sekpo, ifawari ni mi sibe ya. Opile mini kpakubo, ifawari ni mi bile ya o. Otuo mini keribo, ifawari ni mi toa. Titi mini loi loi bo, ifawari ni mi titi ya. Nana we sise, we temo bo barie. We sise ye, we temo bo barie o. Odi nini ye, ratua ko pere o. Mi sebe ko bomo, mi se tua koro kumo. Sebe fa tua koro kumo. Bana tua koro kumo. Ba pere bi koro mo bo. Mo gre swini, ni koro koro mo bo. Nana we ni koro koro mo bo. Yobo sai mi nana we, imene ka forume. Afade nana we, imama bebe piumba fao. Bogidi bogidi teme we, Dubai lai mi fa. Sodo lotu, kuro lai mi fa. Fe po fa we, mene kondo nana we. Ba ede ada, bibi ni boni mi pia. Dini ni teme we, imene kese gbogbo momini. Keme tọbọ tari we, tọbọ se ni bra kemi. Oyo muni yobo se, ifawari ni mi yowa. Wani mi ni orubo se kpo, ifawari ni mi wani ya. Biri mo si bai mi ni me, ifawari ni mi si ya o. Fe mi ni fi ya ibo kpo, ifawari ni mi fe ya. Nana wari mi yobo se, ifawari ni mi nana o. O se ata o yo kpo, fama ni mi ta ya. Ito ubra yiri yo me, ifama ni mi yiri ya. Na we sise, se mo bo barie. Na we sise ye, te mo bo barie. Ini teme kuru mo bo. Kuru mo bo suwe.